Nínú ìmúlò ìṣọ̀kan, àlàáfíà òun ìbáṣepọ̀ rere ní ilẹ̀ Ìjẹ̀bú, àwọn ìgbìmọ̀ tó ń rólé de Ọba Àwùjalẹ̀ ṣe ìpàdé ìlàjà pẹ̀lú Olísà tìlú Ìjẹ̀bú-Òde tí yóò sì ṣí ọ̀nà tuntun fún ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀, àti wípé yóò tún fi ààyè lẹ̀ láti jẹ́ kí ètò ìlànà yíyan Àwùjalẹ̀ tuntun yára síwájú sí i. Akọ̀ròyìn wa Ìfẹ́olúwa Àṣàlù bá wọn péjọ sí ààfin Ọba Àwùjalẹ̀ níbi tí ìpàdé ọ̀hún ti wáyé, ó sì jẹ́ ká mọ̀ wípé àwọn ẹgbẹ́ méjèèjì ti fẹnukò láti fagilé ẹjọ́ tó wà ní ilé-ẹjọ́ tí Olísà fi kan àwọn ìgbìmọ̀ náà, tí yóò sì mú ìmúpadà ìbáṣepọ̀ àti ìtẹ̀síwájú sí ilẹ̀ Ìjẹ̀bú-Òde. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Nígbà tí Lápò Ẹkùn ìlú Ìjẹ̀bú-Òde Olóyè Ayọ̀túndé Odúlàjà ń ka àbájáde ìwé ìpàdé ìparí ìjà lórúkọ alága ìṣàkóso tó ń rolóde Àwùjalẹ̀, Ọ̀gbẹ́ni Ọjà Olórògùn Sanni Kúkú, níbẹ̀ ni ó ti fọnrere ìparí ìjà èyí dúkùú tó wà láàrin Olísà ti ìlú Ìjẹ̀bú-Òde àti ìgbìmọ̀ ọ̀hún. Ó tún fi kún wípé Olísà ti ìlú Ìjẹ̀bú-Òde ti jáwọ́ nínú ẹjọ́ èyí tó pè sí ilé ẹjọ́ gíga tìlú Ìjẹ̀bú-Òde. Nígbà tí Olísà tìlú Ìjẹ̀bú-Òde ń sọ̀rọ̀, ìyẹn Olóyè Rasheed Adésànyà, ó fi ìdánilójú yìí múlẹ̀ wípé òun yóò ṣiṣẹ́ takuntakun àti ìṣọ̀kan pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso tó ń rolóde Àwùjalẹ̀ fún wọn láti lè yan Àwùjalẹ̀ tuntun sí orí àpèrè láìpẹ́.
Ìlọsíwájú là ń rí sí gbogbo àwọn nǹkan ribiribi tí ò ṣẹlẹ̀ ń yé àsìkò náà ìṣẹ̀lẹ̀ ń sìn. Then again, history Ìjẹ̀bú Òde, ká kọ́ wọn ọmọ wa ìyẹn là ń ṣe sí. We need to teach the history of Ìjẹ̀bú Òde kólókòkò ní ọgbọ́n.
Nísìnyí, a lè mọ, a lè sọ fún ìjọ tá a máa yan Àwùjalẹ̀ míì, torí tọ̀rọ̀ court bá ti wọ̀, a lè lọ́bì kankan, a lè move. But nísìnyí tí yẹn ti kúrò, ìtókù ọwọ́ Ọlọ́run, ọwọ́ wa ló dẹ̀ wà.
Lára àwọn ẹni tí ó sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún ni Ìyálóde ti Akilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Olóyè Ọlábísí Ọ̀ṣíbógun, àti alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, tí wọ́n sì fi dá àwọn ìgbìmọ̀ ìṣàkóso tó ń rolóde Àwùjalẹ̀ ọ̀hún lójú wípé àwọn yóò ṣiṣẹ́ nílànà àkóyawọ́ àti bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Gbogbo awùawù tó wà láàrin Olísà àtàwọn alámọ̀ràn wọn àti ríbi yanjú gbogbo ẹ̀.
Lẹ́yìn wágbà náà ni wọ́n wá ṣàdúrà fún àlàáfíà láti jọba ní Akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀, kí eku máa ké bí eku, kẹ́yẹ sì máa ké bí ẹyẹ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.